Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ajá tá a bá jọ dáwó rà, ajá wa là á pè é. Ìwọ̀fà tá a bá jìjọ dáwó yá, irun a máa kún mọ́rú wọn lórí gẹ́gẹ́ ni. Ẹgbọ́n náà, ta ni ó larí mówó tá a fẹ́ fi gẹrun? Nǹkan yìí nǹkan mi ni, gédéǹgbé ló yàtọ̀ sí ń tá a jọ ní. Mẹbíran ẹni tí ò bá ti lóúnjẹ ara tiẹ̀ kì í yó. A kì í já kéré máa dò lórí nǹkan ẹni. Wọ́n ti ní ilẹ̀ tí ò gbòbì, tí ò gbà kòkò, yóò sì gba èmi ni mo sáà ní nǹkan mi. Kọ́lọ́run ọba ó má fi rí ẹni ṣàpínlẹ̀. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, mo kí yín o, ẹ kú àpérò. Wọ́n ti ní bọ́mọdé ò bá ti bá tàn, á sì dé bá àrọ́bá. Àrọ́bá ti dé bàbá ìtàn, ó ti yẹ ẹ jẹ́ sọ fún wọn. Ìtàn tí ò farasin sóun nìtàn ìlú Ọ̀yọ́ mo kọ́ jẹ́. Gbogbo pìtẹ̀pìtẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ̀ ń sọ lọ́yọ̀ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, ẹ jẹ́ lọ́ọ́ fìtàn lọ́lẹ̀. Àìn kí n ti ń jẹ́ orúkọ ìlú Ọ̀yọ́ ó má ṣe bàjẹ́, káwọn àríjẹ nídìí mọ̀dàrú ó sì lè kọ́wọ́ ọmọ wọn bọ́sọ ló fi yá yọ sí wọn bọ́ńbọ́. Ẹ̀tọ́ ọmọ Táyé ò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ọmọ Kẹ́hìndé, okùn ẹbí ò sì gbọ́dọ̀ bàjẹ́. Mo ní tá a bá fárí apá kan dákejì sí lórí ọ̀rọ̀ oyè Aláàfin tí ń bẹ ńlẹ̀ yìí, ìbínú Àtìbà ńlẹ̀ ń kọ̀wé sí. Mo ní tá a bá fẹ̀tọ́ ọmọ Táyé dun ọmọ Kẹ́hìndé o, ó lè padà wàá fogun họ́wùhọ́wù. Ọ̀rànmíyàn lọ́ba Ọ̀yọ́ àkọ́kọ́. Ọ̀rànmíyàn akọ̀tún akínlé akínlójú ogun. Ọ̀ràn ni mo yàn ń ò yànràn, ọ̀ràn ni mo yàn ń ò yàn kú. Ìbá ló ní ayẹ̀nà a ò yẹ̀bá. Ó ní àrònú òwú károkò abẹ́rẹ́ òwú so àbí òso, òwú là bí òlà, òwú làlàlà, ó tún la kókò bàbá alárúbá. Ọ̀ràn yàn dákun má ṣe jẹ́ ó pẹ́ o, kó o tún padà sórí àpèrè. Ìgbà tó yá tọ́rànmíyàn yẹ̀bá tó forí oyè ilẹ̀ lọ Dàda Àjàká. Àjàká olówó ẹ̀yọ ló tẹ́rí sípò ọba Aláàfin Ọ̀yọ́. Kí gbogbo ọmọ aládé ó mọ̀ gbọ́ mi ní ketekete. Dàda Àjàká olówó ẹ̀yọ àwúrò ọmọ àgbọ̀nyè mẹ́bọ́tẹ̀ Ọ̀yọ́ ló lé Dàda Àjàká sá. Ọjọ́ pẹ́ tọmọ aládé ti ń gbógun síra wọn. Ṣàngó Olúkòso jẹ lọ́ba lẹ́yìn Dàda Àjàká. Gbogbo ayé sọrúra ọba Ṣàngó gorí oyè ìlú tùbà. Ṣàngó Olúkòso arẹ̀kúnjayé, iná lójú iná nímú ọkọ̀ ya àkàtà yẹ́rìyẹ́rì mọ́sẹ̀bà. Dàdá Àjàká tó forí oyè lẹ̀ ló tún padà jẹ́ lọ́ba lẹ́yìn ikú ọba Ṣàngó. Aganjú Òpó jọba lẹ́yìn Dàdá olówó ẹyọ. Ìṣàkóso ipò ọba alálèdè Ọ̀yọ́ tún bọ́ sọ́wọ́ Kóòrì lẹ́yìn ikú Aganjú Òpó. Ọba kú, ọba kù ní ọba òkú o, ń ṣe lọ́ba Ọ̀yọ́ wàjà. Olúàṣọ onígbògí àti òfìràn òkò òjà tí ń lọ sólórí mi. Ọba tó jẹ nígbà tiẹ̀ tó wá tẹ̀lú Ṣakídó ní í ṣe. Ìgbà tẹ́gungun ojú jẹ lọ́ba tó sì tẹ̀lú Ìgbò Mọ̀rẹ́dó. Òun sì lọ́ba tó jẹ lẹ́yìn òfìràn. Ọmọ bàbá ni wọ́n ṣe Àjànàkú akéwì ní pìtàn àrà. Ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn, ọbabìnrin ló tún jẹ lẹ́yìn ọ̀rẹ́yìn sí létí ń gbọ́. Ajíbóyèdè jẹ lọ́ba kó tó tẹ́rí gbaṣọ. Àbípa jẹ lọ́ba náà kó tó wàjà. Ọba lókun ọba ní, Àjàgbò ọba ní, Ọ̀dàràwú jọba kó tó kankanran àti jáyìn tí ń sọba. Ọba tó yan Àwùjalẹ̀ àkọ́kọ́ tí ń bẹ níjẹ̀bú. Kọlọ́run ó káwọn adarí wa tó ti lọ, ilẹ̀ ń jẹ́ ẹ̀yàn. Àyíbíjọba lálẹ́dí Ọ̀yọ́ kó tó kú. Àsìyàngó jọba, Òjìgí jọba, Gbẹ́rù jẹ lọ́ba. Amúniwáyé lọ́ba tó tún jẹ lẹ́yìn Gbẹ́rù lálẹ́dí Ọ̀yọ́. Kí gbogbo ọmọ aládé ó máa gbọ́ mi àti gbogbo ọmọ oyè látìbà. Onísìílẹ̀jọba, ọba Alábísí, ọba aládé ni. Àwọn bí ojú ń kọ́ ìtàn ò lè gbàgbé ọba ní í ṣe. Bẹ́ẹ̀ sì ni ìtàn ò lè gbàgbé Agbólúwájé tó jẹ lọ́ba. Májẹ̀ ó gbé ọba ní lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ọba Abíọ́dún Adégorí Olú nínú ìwé ìtàn lọ́balọ́ba tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ìtàn ò lè gbàgbé ẹ̀. Ọba Aolẹ̀, ọba Fèpèjà ló gorí ìtẹ́ lẹ́yìn ọba Abíọ́dún Adégorí Olú.
Jọba májẹ̀ ó tún jọba, Àmọ̀dó jẹ lọ́ba. Olúewu lọ́ba ẹlẹ́ẹ̀kẹfà tìlú Ọ̀yọ́ torí ẹ̀ tú kọ́ba Abíọ́dún tó jẹ lọ́ba. Ọba Abíọ́dún ló gbọ́ba lọ sílùú Àgọ́dọ̀yọ́ tí sálẹ̀ keje èyí tá a wà nínú èyí o. Gbogbo ọmọ Yorùbá àtàtà, bàbá Alátúnbọ̀sún, bàbá Adéṣetán, kọlọ́run ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn àtàtà. Ọba tá a rí tá a kápó lápó, ọba tá a rí tá a kọ́fà lọ́fà, akọ akaka lórí akata, ìbẹ̀ǹbẹ̀ ń ró ìgbìngbìn lẹ́yìn ìran àrè òjá dúró de lákànlú. Ọba jàlérí ìran Aláàfin Ọ̀yọ́ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Tẹ́ ẹ fẹ́ gbọ́ o, kọ́ba Abíọ́dún Àtìbà ó tó darapọ̀ máwọn baba ńlá bàbá ẹ̀ ló ti fàṣẹ lélẹ̀ kó tó kú. Ó ní pọ́kàn nínú àwọn ọmọ bàbá òun ò gbọ́dọ̀ jọba Aláàfin Ọ̀yọ́ mọ́, pọ́mọ bíbí inú òun nìkan ṣoṣo gírò ni kó mọ́ dádé ọlọ́ba lọ. Ọba fàṣẹ lélẹ̀, ò bínú tán. Ó ní gbogbo ọmọ tó tara òun jáde tí sọmọ Àtìbà ni kí wọ́n mọ́ darí oyè kí bàbá tó juwọ́ okùn lẹ̀. Lẹ́yìn ikú ọba Abíọ́dún Àtìbà, nígbà tí bàbá wàjà tán, làwọn tó láyé tún márẹ̀ mọ́ ìjọba. Adélú Àlàó, Adélú Àlàó, gàlàgàlà ó bàbá alágùn adé, ọmọ elépè ní sẹ́kẹ̀ lágbé bí ìyá Àlàó Olújídé, ọmọ elépè tí ò gbọ́dọ̀ jẹ oró, ọmọ elépè tí ò gbọ́dọ̀ sòlẹ̀kẹ̀, ó sòlẹ̀kẹ̀ mẹ́ oró lọ́rùn, ọmọ ọ̀sìn ọ̀là ní sẹ́kẹ́ jàlálà ọ̀sán rẹ̀, ó gbélé kalẹ̀, ọmọ ọ̀sìn ọ̀là ní sẹ́kẹ́. Olújídé ńlẹ́ o, ọmọ elépè ò gbọ́dọ̀ jẹ oró, làlàlà ó ńlẹ́, ọmọ elépè ò gbọ́dọ̀ jẹ kùlù, ó wá sòlẹ̀kẹ̀ mẹ́ oró lọ́rùn, ọmọ ọ̀sìn ọ̀là ní sẹ̀kẹ̀. Ìgbà tó bá Adélù Àlàó ò sí mọ́ ni wọ́n gbóyè tó bàbá Adésíyàn lọ. Àárẹ̀ àgbà ni ò jẹ́ kí bàbá ó dúró, tóyè tó fi ta kọ́sọ́ tó fi bọ́ sọ́wọ́ ọba Adéyẹmí àkọ́kọ́, ọba lówó lodù bí ìyèrè, ọdẹ ìgòǹgò tí ń rìn tómitómi, ó gbélébẹ kán níṣẹ́, agbẹ́ ìkùnlé bẹ ògùn lọ́wẹ̀, apá èkúté ilé òkà òòṣà, ibi yíyí gbiri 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 ló mọ. Ọba Adéyẹmí papòdà tán, nípò ọba tún sún kan láwàní agogo ìjà, òun sì làrẹ̀ mọ́ Adélù, ẹ̀ mọ́ bá mi ká lọ. Òun sá ni wọ́n ń pè lágogo ìjà tí máa ń ró kàngókàngó, pàǹkálá pòǹkóló, òun wẹ́wẹ́ torí àjàbọ́lẹ̀ bí òjò ọmọ ẹkùn a sì jọ ọmọ ẹyá, alágbẹ̀dẹ òkè Akẹ̀sán kì í rọkọ́ kì í rọ̀dá, ó tún fọlá ràn mí lẹ́sẹ̀ họ́wọ́họ́ bí agogo idẹ. Ọba Láwání òpẹ́ lóyè ni wọ́n tún márẹ̀ mọ́ ìjọba ńlọba fi kan Ládìgbòlù Àkànbí, bàbá kò sẹ́gàn kúpin bí ẹni paná, ọmọ ìyá ẹ̀gbùn kòkòdù òṣèrù lóòrò, orí ọ̀kátẹ́rù ọmọ ọ̀jẹ̀jẹ̀, ó dúró lóríta ète, omi inú ń kagún koko, àyà ń fọlágùnà, wọn ò mọ̀nà tí ó bá wọ̀lú ọkọ̀ ẹ̀fúnlọ́lá, ọ̀nà yòówù ọba wọ̀ wálé, òsì ẹ̀fà ni ó bá bọ̀ wálé, ayọ̀lọ́wọ́ ikú bọ̀lọ̀ ọmọ agogo ìjà. Ìgbà tí ò sí mọ́ tó forí oyè lẹ̀ lọ, lóyè tó kó sọ́wọ́ ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì. Péré lẹ́kún oge kọ̀rọ̀ ń lobìnrin sunkún àlè, bóbìnrin sunkún àlè níwájú ọkọ àbùkù ni ó kàn. Mẹbí torí ọ̀tẹ̀ gbóró ọ̀tẹ̀ Ọ̀yọ́ ló mú bàbá forí oyè lẹ̀ ń jọ́ sí tó gbẹ̀lú Iléṣà lọ. Àtìlú Iléṣà ń sìn ní bàbá ti ta kọ́sọ́wọ̀ lu Èkó tó lọ wọ̀ sílé Núrù tí ń tàwo irọ́kọ́ ẹni ẹrí ẹ lọ bí. Torí ọ̀tẹ̀ Ọ̀yọ́ ohun òṣèlú la gbọ́ tó lé bàbá kúrò lórí àpèrè. Wọ́n ní mélòó nìkan sùn, mélòó nìkan dájí, mẹ́bá ti lé ní ó ti mọ́bìnrin ẹ̀ roko. Ìgbà tó pẹ́ tọmọdé àtàlàgbà tí wọ́n ti ń retí re mú ọba kó sẹ́rí padà sáàfin Ọ̀yọ́, tí bàbá kọ̀ tí bàbá ò sẹ́rí wálé mọ́. Ń làwọn àwòrò ṣàṣà pẹ̀lú àwọn ọmọ ọba bá móríkorí, wọ́n sì pera wọn jọ. Wọ́n nírú àrífín wo lèyí sípò Aláàfin Ọ̀yọ́? Wọ́n búra, wọ́n fọlọ́run sẹ̀rí, wọ́n lọ́mọ bíbí inú Àtìbà kan ò gbọ́dọ̀ tẹ́wọ́ gboyè lọ́wọ́ ìjọba. Orímádégún Ládìgbòlú kejì, Orímádégún Gbádégẹṣin mẹ́bọ́n ló.
Orímádégún Gbádégẹṣin Abìgẹ́ràn bí ìṣù èlú bàbá Aráfá ọmọ Oṣó Àtìbà amọ̀bẹ̀ẹ́ sì má mọ̀bẹ̀ẹ́ bù bàbá Sanni ọ̀rẹ́ Fúlàní awo òlú Ìlọrin. Ìbáṣe pé oògùn ni kì í jẹ́ kú láyé, Orímádégún ìbátúrọ̀rùn alákejì. Ìbáṣe pé oògùn ni kì í jẹ́ kú ni, Orímádégún ìbátún lọ wà láìtàláì. Ìgbà tí bàbá Aráfá wàjà tí ọba Gbádégún ò sí láyé mọ́ ni wọ́n ránṣẹ́ sádéyẹmí Lámídì Àtàndá ọmọ Ìbírónkẹ́ kó wá rólé. Òun sì lọ́ba Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ọmọ Adéníran. Wọ́n ní káwọn ó fi sẹ̀san fún bàbá rẹ̀ tó bí lọ́mọ tí ò sì pẹ́ lóróyè. Mẹ́bọ́n láti kékeré finú sọgbọ́n ọmọ Ìbírónkẹ́. Ẹ̀sìn gbọ́dọ̀ da, èèyàn ò gbọ́dọ̀ bàjà, ẹ̀kọ́ gbóná ò gbọ́dọ̀ jókòó ayaba lọ́wọ́. Ẹni bá ju ni lọ àágbà fún ni láyé fi yẹ ni. Ọ̀wọ̀rúwọ̀ ṣèbé tí gbadé lọ́wọ́ akọ búgan, akọ ẹmọ́ tí bọ́lọ́kọ̀ ó pààlà, àkà ìkòkò káwọ́ ẹ̀kọ́ gìrì síyan bọ́lá káwọ́ akọ ó tún káwọ́ abo. Ọba Adéyẹmí Lámídì Àtàndá ti lọ ilẹ̀ ń jẹ̀yàn. Àtìgbà tí bàbá sì ti forí ipò ńlẹ̀ tó lọ sọ́run àrèmábọ̀ ọ̀hún ni wọ́n ti ń pètèpèrò lálẹ́dẹ̀ Ọ̀yọ́ láti mẹni tó yè ọba ìlú tọ́ sí. Mẹbí 23 ni gbogbo ọmọ Àtìbà tó jọkùnrin, yàtọ̀ sí 21 táwọn òpìtàn ń gbé káyé tí ṣàgbélẹ̀rọ. Adélú ọmọ bíbí inú Àtìbà ni, Adésíyàn ara ọmọ ni, Adélabú Adéyẹmí ọmọ bíbí inú Àtìbà ni, Adédìran ẹsẹ̀ àpáta, Adéjùmọ̀ Ọláwọyìn, Adéyẹmí ọmọ ayaba Mọ́yọ̀sọ́rẹ́ ọmọ bíbí inú Àtìbà ní í ṣe. Tẹ̀là Agbójúlógún ń kọ́ ara wọn ni, àti Àlà Adérẹlé ara ọmọ Àtìbà náà ni, Adéwùsì pẹ̀lú Adéṣetán àkọ́kọ́, Adélẹ́yẹ àtàdéṣetán kejì ara ọmọ ni wọ́n ṣe. Adédọ̀tun ọmọ ọba ní, Àfọ̀njá ọmọ ọba ní, Àgbọ̀nyín ọmọ ọba ní, Tẹ̀là Òkìtìpápá ọmọ ọba ní, Ọ̀gọ̀ǹkọ́ ara ọmọ ní, Muhammadu ọmọ ọba ní í ṣe. Àtìbà ló bí Adésọ̀kan bàbá Ìdóde ara ọmọ ní, Adéjọjọ ọmọ ọba ní, Ọlánìtẹ̀ ọmọ ọba ní, ọmọ ọba tí wọn ò kà mọ́ wọn tẹ́lẹ̀ ní í ṣe. Ìtẹ́ Adé Abídẹ̀kun ọmọ òun sì làbí gbẹ̀yìn bàbá Àtìbà. Kọ́lọ́run wọn má fi retí wa ṣàpínlẹ̀. Mo ní ẹ tẹ́wọ́ àdúrà o, kó má fi retí wa fò wá nù. Mẹ́bọ́dún 1958 ni wọ́n ṣàgbékalẹ̀ orúkọ àwọn ọmọ ọba Àtìbà àkọ́kọ́ tí wọ́n ní kó máa jọba lábẹ́ àṣẹ bàbá wa Bello Gbádégẹṣin. Wọ́n ní ìdílé méjì làwọn fẹ́ kó máa joyè Aláàfin Ọ̀yọ́, ìdílé Agúnlóyè pẹ̀lú ìdílé Alówólódù nínú àwọn 23. Ìdí abásìrè o táwọn ọmọ ọba tó kù tí wọ́n yarí, wọ́n fà á kékọ́rí, wọ́n fara ya. Báwo nìdílé méjì ó ṣe máa jẹ lọ́ba láì forúkọ àwọn ìdílé tó kù yàwó? Ọ̀rọ̀ ń dogun yánpọnyánrin, ó balẹ̀ ó dìkàyà. Ìgbà tó dọdún 1974 níjọba bá tún gbé ìgbìmọ̀ jáde síta lábẹ́ aláṣẹ Ọládẹ̀ǹdé tí ṣalága ìgbìmọ̀ ọ̀hún. Ìdílé 11 ni wọ́n ṣàdéhùn pé wọ́n tọ́ sípò ọba Ọ̀yọ́ Aláàfin, wọn ní kí wọ́n máa jẹ lọ́ba tí gbogbo ayé faramọ́, ní èyí tó túmọ̀ sí ìdí igi kọ̀ọ̀kan. Ìdí igi kọ̀ọ̀kan ló sì dúró fáwọn ayaba kọ̀ọ̀kan tí wọ́n bí orí adé fún ọba Abíọ́dún Àtìbà. Ó ti yé ẹjẹ́ àjọgbó kọ wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì, kì í ṣèjà. Ìdílé Agúnlóyè nídìílé ayaba Tẹ̀kọ́ọlá, ìdílé Alówólódù ní tayaba Mọ́yọ̀sọ́rẹ́, ìdílé Tẹ̀là Òkìtìpápá mẹ́bọ̀ ní tayaba Rorò Ọlá, ìdílé Adédìran ẹsẹ̀ àpáta ní tayaba Abíára ìlú Àwẹ́, ìdílé Adésọ̀kàn bàbá Ìdódẹ ní tayaba Róńgbé, ìdílé Adésíyàn ní tayaba Àjàyí lórí dọ́ta, ìdílé Ọlánìtẹ̀ ní tayaba Ọlọ́sùndé, ìdílé Adéṣetán tá a mọ̀ sí Adéìtán lálẹ́dẹ̀ òní ní tayaba Wórónkẹ́, ìdílé Adélábù ní tayaba Fúnrógun Ọ̀pábìyí, ìdílé Abídẹ̀kun ní tayaba Yétúndé nímọ̀gbà àti.
Agbójúlógún tí í ṣe kọkànlá. Bí táwọn ọmọ ọba Àtìbá ṣe lọ rèé o, kẹ́yìn afọbajẹ ó má ṣe dọwọ́ bò tọ̀rọ̀. Ibi àwa ń lọ ládé yìí o. Gbogbo ẹ̀yin afọbajẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́, gbogbo yín pátá tẹ́ ẹ ti mọ gómìnà Ṣèyí Mákindé dájú bí ẹni tó mowó. Mo lẹ́ẹ̀ ti mọ ẹnjìníà Ṣèyí Mákindé bíi gómìnà kan tó dúró sídìí òdodo. Bó ti ṣe jẹ́ ni ẹ sọ fáráyé, ayé fẹ́ mọ bí ẹ fẹ́ gbà yọ. Òdodo olókan ò sí létè yín. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá yanjú ọ̀rọ̀ àwọn ọmọ Àtìbà mẹ́sẹ̀ẹ̀sán tó kù tó pegedé fúnpọ̀ ọba Ọ̀yọ́ Aláàfin, èyí táyé fẹ́ gbọ́, ìbínú Àtìbà ń kù lókè bí òjò lórí ẹnìkọ̀ọ̀kan tó bá fowó rọmọ ọba, tó fowó rapò, tó sì kó etí ìkúnṣẹ́ ni ó yẹ ó dádé. Àtúbọ̀tán ń bọ̀ dẹ̀dẹ̀, kódà kò ní pẹ́ dé. Apá kejì ń bọ̀ níbi tá a ti yànnàná àwọn alájẹbánu, gbogbo ẹni tó ti gbàbọ̀dè tí wọ́n fẹ́ borí ohun tí ń jápèrè ìlú Ọ̀yọ́ jẹ́. Ẹ sá mọ retí rẹ mú o, à ń bọ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí sàkà sàkà.